Ìtakùrẹ́ òun wá dé máa tírẹ̀nì ẹ̀ ṣùgbọ́n àná hálíkì náà kó tó rí wí ọ̀fẹ́ tó ìjọ márùn.
لك الحمد إن الخير منك وإنني.
Afáyà yàtọ̀ tó dúró ná, àwa wọ́n tírẹ̀nì ẹ̀, wọ́n tírẹ̀nì ń bọ̀ ya òun náà blend, òun náà dẹ́ntọ́ mọ̀ nǹkan wí dáadáa. Àwa yọ̀dá gàkà yányán agàkà mọ̀ wà mọ́. Amadu ní baba ní wàásù njọ́ tí ń lọlé akọ́kagi ìtakùrẹ́ òsín létí ààrẹ nìkankan mo pè é ní ń bọ̀ lọ́wọ́ àbámi lé akọ́kagi nísìn jàmọ́ nígbà tí èpè 30 ìṣẹ́jú agàkà dé mo bẹ̀rẹ̀ wàásù dìsín náà kò lè kọ́ lọ́wọ́ aṣàdúà fún bí ó sì máa rí nù bí ó sì tún máa rí bẹ́ẹ̀ fún tí ó tún ju tèmi lọ.
Amina.
Ọ̀làlá ilaha illallah. Ń bọ̀ wá kàtà kúrè wọ́n wá fi jẹ àlífà alọ́ bí òkú bàbá rẹ̀ ìwà dá lọ nílùú wọn ń pèlú náà ń jòrò sí àbí jòrò mọ́ wọ́n sì ń pèlú náà ó jìnnà tí ọ̀dà lọ́nà àbòtó lọ́hùn ó ṣe àbòtó àfa jòrò mọ́ síbẹ̀ náà jòrò mọ́ àbí ọ̀nà wọn sì da tọ́yọ̀ lọ tìrìnrìn lọ́nà lùi ẹ̀ ń wá ń lọ ọmọ wa pé àdúrà gbà àfàwà Imam Abdulrasaq àdúrà mi gbà ọlọmọbọ láì jẹ láíláí.
Àmín.
Ń bọ̀ lọ wà ó ní ìwọ ọkùnrin yìí òun fẹ́ sùn ní bàbá dákun wọn ti sùn èmi náà darí Èkó wọlé báyìí mo búra pẹ̀lú Ọlọ́run kí n sùn àmọ́ wọ́n lónìí ni bàbá Ìtakùrẹ́ òní wọ́n ń ṣèjọ́ mẹ́jọ ọlọ́dà òun bọ̀ wá èmi àtàdúrà gbà láwájọ lọ anáwó fáwọn aláàfáà afúnyà tó bí lówó kálukú la ṣe bó tiẹ̀ ká ṣe àwa fáwọn ọmọ kí wà lẹ̀ ń bẹ̀ tẹ́bẹ̀ ṣe wá sí Mustapha ajánásí àdúrà gbà tẹ́tẹ́lẹ̀ ni wọ́n ní yóò ṣe wá sí gbogbo àwọn yàyà wọn yà wá fi wọ́n lẹ̀ bẹ̀ tọ̀ ẹ̀yin lẹ́yìn ara yín àwa ń lọ bàtí wàá kó ń bẹ́ nu kíkó ń bẹ́ ta kó ń bẹ́ gbogbo wa ṣá wa ní àríta kúrè mọ́ àwa èé ṣe èmi èsì ìpè ọmọ kékeré ń gbọ́ à ń retí rẹ̀ èmi èpè yẹn bẹ́ẹ̀ o àfa mi èpè mi o èmi máa ń lọ kalẹ̀ ni o àwa rí gbogbo àwọn yòókù ẹ̀ wá ń pè wọ́n ní wọ́n ti fi jẹ àlífà kóun lọ́jà àlífà bàbá rẹ̀ nísìnyí ẹni bá ti jẹ àlífà àtúnkẹ́ máa já nẹ́sì tọ̀ gbogbo bó ti ṣe sìn wá sí gbogbo bó ti ṣe ṣe sí Ọlọ́run ọ̀sẹ̀ sẹ́yìn fún rábà náà bá a ti fòun náà lẹ́nu